Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Mo kí yín pé ẹ káàsán, àsìkò àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Al Ìyámọ̀yé TV and Radio. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lóníròyìn yín. Ṣáájú, ẹgbọ́n àkókò inú ìròyìn náà. Aláṣẹ Bọ́lá Tinubu tẹnumọ́ ìnira táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú látàrí owó ìrànwọ́ epo tí wọ́n yọ lákòókò tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà takò láti gùnlé ìyanṣẹ́lódì. Ìròyìn okòwò: ìjọba àpapọ̀ yóò ṣètò owó ìrànwọ́ fún àwọn tí wọ́n jẹ́ ilé iṣẹ́ tí wọ́n tó 75, ìyẹn owó tí ó tó bílíọ̀nù lọ́nà 75 náírà. Ìròyìn ilẹ̀ òkèèrè: àwọn èèyàn mẹ́fà ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nílùú tó jẹ́ ti ààrẹ orílẹ̀-èdè Ukraine Zelensky níbi orílẹ̀-èdè Russia ṣe ṣe ìkọlù sí agbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ orílẹ̀-èdè Saudi Arabia yẹn Al Hilal ti gbé owó tó tó mílíọ̀nù lọ́nà 140 kalẹ̀ lórí dídúnàádúrà láti gbé Victor Osimhen. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Tinubu, lálẹ́ ọjọ́ Ajé sọ wípé ìjọba àpapọ̀ ti ń sa gbogbo ipá láti rí i pé wọ́n dóòlà orílẹ̀-èdè yìí kúrò nínú kòtò ìnira tá a kó sí níbi wọ́n ṣe rí owó tó tó tírílíọ̀nù 1 náírà fi pamọ́ láti ìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò. Aláṣẹ Tinubu sọ èyí lákòókò tó ń bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí ipò àti àwọn ìpèníjà tí wọ́n kojú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Ó fi kún pé gbogbo àwọn owó èyí tí wọ́n fi pamọ́ náà ni wọ́n máa darí sínú ètò tí ó ní ṣe pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àti ìgbáyégbádùn ẹbí káàkiri orílẹ̀-èdè yìí. Nígbà tó ń tẹnumọ́ wípé òun mọ àwọn ìnira èyí tá à ń kojú lórílẹ̀-èdè yìí, léyìí tó jẹ́ wípé àìtètè fẹ̀lẹ̀kébòsí láti pèsè àwọn nǹkan amáyédẹrùn lẹ́ka ètò ìrànwọ́ ní pípalẹ̀mọ́ fún yíyọ owó ìrànwọ́ ọ̀hún ló fi mú ìnira ọ̀hún kó túbọ̀ rú gọ́gọ́ sí i. Aláṣẹ wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa fojúsùn máa wo ọjọ́ ọ̀la, kí wọ́n má wo àkókò yìí nítorí ìnira tí wọ́n rí lákòókò yìí fún ìgbà díẹ̀, ṣùgbọ́n ọjọ́ iwájú sunwọ̀n. Bákan náà ni aláṣẹ Tinubu tó fi dá àwọn òṣìṣẹ́ ìjọba lójú wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ló máa di ìmúṣẹ. Aláṣẹ Bọ́lá Tinubu ti buwọ́ lu ìpèsè ọkọ̀ akérò ńlá fáwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti fi lè mú ìdẹ̀rùn àti ìtura bá ipa èyí tí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò ti mú bá àwọn akẹ́kọ̀ọ́ náà. Àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ètò ìkànsíra-ẹni àti ìlànà tó gbọgbọ́ Délé Aláké fi síta, aláṣẹ ṣàlàyé pé àwọn ọkọ̀ akérò dẹ̀ǹdẹ̀ ńlá ọ̀hún ni wọn yóò fún àwọn ìgbìmọ̀ tó ń ṣàkóso àwọn akẹ́kọ̀ọ́ ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga gbogboǹṣe àti àwọn ilé ẹ̀kọ́ gíga mìíràn tó jẹ́ ti ìjọba káàkiri orílẹ̀-èdè yìí. Bákan náà ló tẹnumọ́ pé ìgbésẹ̀ náà ti wá di gbọdọgbọ̀ báyìí láti lè rí wípé wọ́n kojú àwọn bí owó ọkọ̀ ṣe ń gbówó lórí, pàápàá ní ti àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ lówó tó fi ń wọkọ̀ lọ sílé ẹ̀kọ́ jákèjádò orílẹ̀-èdè yìí. Aláṣẹ Bọ́lá Tinubu tún kìlọ̀ wípé gbogbo àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba láti yàgò nínú àfikún owó ilé ẹ̀kọ́ níbi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń la àkókò tó nípọn kọjá lórílẹ̀-èdè yìí ní kété tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò. Bákan náà ni aláṣẹ tún buwọ́ lu yíyọ gbogbo àwọn gbèdéke àti ìfòfindè èyí tó wà lórí ètò ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́ kúrò, tó sì rí wípé eléyìí yóò fún gbogbo akẹ́kọ̀ọ́ láǹfààní láti ní ẹ̀tọ́ sí gbígba owó ẹ̀yáwó ọ̀hún. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti bẹ̀rẹ̀ ṣíṣe ìjẹ́rìísí àti àyẹ̀wò fún gbogbo àwọn tí wọ́n kọ orúkọ wọn sílẹ̀ gẹ́gẹ́ bí alákòóso. 14 nínú àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí alákòóso ọ̀hún, 14 nínú àwọn 28 tí wọ́n yàn gẹ́gẹ́ bí alákòóso òun náà ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ náà ṣe àyẹ̀wò kínníkínní fún lákòókò ìjókòó ilé tó wáyé. Lára àwọn tí wọ́n ti ṣe àyẹ̀wò fún ọ̀hún láti rí gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ Nyesom Wike, Abubakar Kyari, Nkiruka Onyejeocha, Bello Mohammed, Sani Abubakar Danladi àti Badaru Abubakar. Àwọn mìíràn tún ní Olúbùnmi Túnjí Òjó, Betta Edu, Uju Kennedy Ohanenye, Abubakar Momoh, John Enoh, Imaan Sulaiman Ibrahim àti Yusuf Maitama Tuggar. Àwọn aṣòfin náà wá sọ di mímọ̀ pé ìtẹ̀síwájú yóò dé bá ṣíṣe ìjẹ́rìísí àwọn tí wọ́n jẹ́ aṣòfin tó kù, ìyẹn lákòókò ìjókòó tí yóò wáyé lónìí. Bákan náà ẹ̀wẹ̀, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa ni wọ́n ti pàrokò ránṣẹ́ láti máa tọrọ àforíjì àti láti máa rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí láti ṣe àtúnyẹ̀wò kí wọ́n sì tún èrò wọn pa lórí ìpinnu gígùnlé ìyanṣẹ́lódì ìyẹn tí wọ́n ti ṣètò pé yóò wáyé lọ́jọ́rú. Gẹ́gẹ́ bí wọ́n ti kọ jáde, àwọn aṣòfin náà kìlọ̀ wípé gígùnlé ìfẹ̀hónúhàn àti ìdaṣẹ́sílẹ̀ yìí yóò ti orílẹ̀-èdè Nàìjíríà sínú kòtò ìnira ju èyí tá a ti ń kojú lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún tẹnumọ́ wípé àwọn aṣòfin ni wọ́n ń sapá tí wọ́n sì ń ṣe akitiyan láti rí wípé ọ̀nà ìfikùnlukùn èyí tó mọ́yán lórí wà láàárín ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn ìjọba lórí fífi ẹ̀hónú wọn àti kíkojú gbogbo àwọn tí wọ́n ń béèrè fún. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wá ké sí àwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ àti ìjọba àpapọ̀ àti àwọn ẹ̀ka òjẹ̀ka tó jẹ́ ti aládàáni àti àwọn aṣojú gbogbo láti darapọ̀ nínú fífikùnlukùn láti rawọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ìsọ̀rọ̀ ní gbèsè ló dífá fún bí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe sọ wípé àwọn tí ń wo àkókò báyìí láti rí i pé ọjọ́ 7 oṣù kẹjọ ó dé, lẹ́yìn tí wọ́n ti pinnu láti gùn lé ìyanṣẹ́lódì ọ̀hún tó jẹ́ alágbára lórí owó ìrànwọ́ epo èyí tí wọ́n yọ, ṣùgbọ́n tó jẹ́ pé kínní ọ̀hún ó mú ìnira bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba, àti láti máa béèrè fún àwọn ẹ̀tọ́ àti àjẹmọ́nú wọn. Ẹgbẹ́ ọ̀hún náà, lẹ́yìn tí a ti rí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà NLC, ẹgbẹ́ àwọn olókoòwò lórílẹ̀-èdè yìí TUC, nígbà tó ń sọ̀rọ̀ kété lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ aṣojú ìjọba ìyẹn tó wáyé ní ilé ààrẹ tó wà nílùú Àbújá lọ́jọ́ Ajé. Ẹgbẹ́ ọ̀hún sọ wípé àwọn ń rí i dájú ṣáká wípé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì nítorí pé gbogbo ipá àti akitiyan tó jẹ́ ti aláṣẹ Bọ́lá Tinubu òun náà ni kò kájú òṣùwọ̀n tó láti fi lè wágbó dẹ́kun ti ọ̀wọ́n gógó àti iye owó èyí tí wọ́n ń ta epo bẹntiróò lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ pé ohun tó so wá pọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan tó fi mọ́ ètò pàṣípàrọ̀ tí wọ́n sọ̀dọ̀ kan òun náà ni aláṣẹ Bọ́lá Tinubu ti kọ̀ láti gbé ìgbésẹ̀ lórí wọn. Nítorí ìdí èyí, ìpinnu láti tẹ̀síwájú lórí gígùnlé ìyanṣẹ́lódì kò tí ì kúrò, tó sì jẹ́ pé tó bá di ọjọ́rú yóò wáyé. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló ti mú ẹ̀dínkù bá iye owó ọkọ̀ ní tí wọ́n wọ àwọn ọkọ̀ akérò tó jẹ́ ti ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú ìdá 50 láti fi gbé ìgbésẹ̀ tí yóò mú ìdẹ̀rùn bá ìnira tí ó ń kojú àwọn èèyàn látàrí owó ìrànwọ́ epo tí wọ́n yọ. Bákan náà ni ìjọba ọ̀hún fi kún un pé àwọn ètò ṣì ń lọ láti rí pé àwọn ọkọ̀ akérò ní tá a mọ̀ sí dánfó ní ẹ̀dínkù bá owó èyí tí wọ́n wọ̀ wọ́n pẹ̀lú ìdá 25 náírà, pẹ̀lú ìdá 25. Gómìnà Sanwó-Olú ló ṣípayá èyí nígbà tó ń kéde ọ̀rọ̀ yìí síta lákòókò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ Ajé, ìyẹn léyìí tó ń sọ̀rọ̀ pàápàá pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Níbi ìpàdé ọ̀hún ló ti mẹ́nubà wípé ẹ̀dínkù máa dé bá gbogbo owó èyí tí wọ́n wọkọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún kí ìdẹ̀rùn àti ìrọ̀rùn lè bá àwọn ọmọ ìpínlẹ̀ Èkó ní tilé toko. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́yín láti ìkànnì Àyàmóye TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lẹ́ ò ní àǹfààní láti gbọ́. Ẹkú kalẹ̀. Ẹ káàbọ̀ padà, ìròyìn ọ̀hún tẹ̀síwájú lẹ́ka okòwò. Aláṣẹ Bọ́lá Tinubu sọ wípé ìṣàkóso rẹ̀ yóò pèsè owó ìrànwọ́ tí ó tó bílíọ̀nù 75 náírà fún àwọn ó kéré jù àwọn òṣòwò tí ó tó 75 lójúnà àti túbọ̀ mú kí ìrúgọ́gọ́ bá ẹ̀ka tó ń rí sí ìpèsè nǹkan jákèjádò orílẹ̀-èdè yìí láàárín oṣù keje ọdún 2023 àti oṣù kẹta ọdún 2024. Aláṣẹ ṣípayá èyí lákòókò tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Aláṣẹ sọ di mímọ̀ pé Wọn yóò ya bílíọ̀nù 165 náírà sọ́tọ̀ fún àwọn olókoòwò kéréje-kéréje àti olókoòwò kéékèèké. Lára owó ìrànwọ́ yìí ni wọn yóò yọ bílíọ̀nù lọ́nà 50 náírà tí yóò di níná sórí fífún àwọn òǹṣòwò lówó ìrànwọ́ tí yóò ní àdéhùn àti ìlànà bẹ̀rẹ̀ láti oṣù kẹta ọdún tó ń bọ̀. Àjọ tó ń rí sí fífún àwọn ilé-iṣẹ́ níwèé ẹ̀rí Corporate Affairs Commission sọ wípé òun yóò bẹ̀rẹ̀ ètò yíyọ orúkọ àwọn ilé-iṣẹ́ tí wọ́n tó 4,470 ẹ̀lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta-lé-kan kúrò nínú àwọn ilé-iṣẹ́ èyí tí wọ́n ti forúkọ wọn sílẹ̀. Àtẹ̀jáde alágbára kan tí àjọ náà fi síta lọ́jọ́ Ajé sọ di mímọ̀ pé ìgbésẹ̀ fífa orúkọ àwọn ilé-iṣẹ́ náà yọ wáyé látàrí àìtẹ̀lé òfin tí àjọ náà gbé kalẹ̀ fáwọn ilé-iṣẹ́ gbogbo bó ṣe wà nínú ìwé òfin àjọ náà tọdún 2020. Ó wáá rọ àwọn ilé-iṣẹ́ gbogbo láti lọ yẹ ojú òpó ayélujára wọn wò láti mọ̀ bóyá wọ́n wà lára àwọn tọ́rọ̀ náà kàn. Àjọ náà fi kún un pé kí ilé-iṣẹ́ èyí tó wù tí wọ́n bá yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn ilé-iṣẹ́ tó forúkọ wọn sílẹ̀ ní àjọ náà bá fẹ́ padà sẹ́nu òwò, wọ́n ní láti gbọ́dọ̀ lọ gbàṣẹ lọ́wọ́ ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ kí wọ́n tó lè dá orúkọ wọn padà bí wọ́n ṣe kọ sílẹ̀ tẹ́lẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àdó olóró alágbára kan tí wọ́n yìn sí ìlú tó jẹ́ ti ààrẹ orílẹ̀-èdè Ukraine ìyẹn Volodymyr Zelensky lọ́jọ́ Ajé ló ti ṣekú pa àwọn èèyàn mẹ́fà táwọn mìíràn sì farapa. Àdó olóró alágbára méjì ọ̀hún ló balẹ̀ gùdẹ̀ nítòsí àárín gbùngbùn ìlú Ukraine ìyẹn Kryvyi Rih ní orílẹ̀-èdè Ukraine, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ abẹ́lé ìyẹn Igor Klimenko ṣe kọ sójú òpó Telegram. Lára àwọn tí wọ́n dolóògbé nínú àdó olóró tí wọ́n jù ọ̀hún la ti rí ọmọbìnrin ọmọ ọdún 10 àti ìyá rẹ̀ ẹni ọdún 45, nígbà tí àwọn 75 tí wọ́n sì ní ìfarapa yánnayànna. Orílẹ̀-èdè Russia sọ wípé òun ju àdó olóró ọ̀hún látàrí bó ṣe jẹ́ pé àwọn ọkọ̀ òfurufú aláàbò tó ń fò lójú omi tá a mọ̀ sí drone òun náà ló ń gba ìlú orílẹ̀-èdè Russia kọjá léyìí tí wọ́n rò pé ó wá láti ìlú Kiev ìyẹn tó jẹ́ olú ilẹ̀ orílẹ̀-èdè Ukraine. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ orílẹ̀-èdè Saudi Arabia yẹn Al Hilal ni wọ́n ti gbé owó tùlùtùlù tó tó 140 euro kalẹ̀ láti fi gùnlé àdéhùn iṣẹ́ pẹ̀lú atamátàsé nínú ikọ̀ Napoli ìyẹn Victor Osimhen tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Atamátàsé ọmọ agbábọ́ọ̀lù ikọ̀ Super Eagles ìyẹn Victor Osimhen òun náà ló jẹ́ pé yóò máa gba owó tó tó mílíọ̀nù 1 pound lọ́sẹ̀ ìyẹn tó bá gbà láti darapọ̀ mọ́ ikọ̀ orílẹ̀-èdè ọ̀hún. Al Hilal náà ni wọ́n gbé ìgbésẹ̀ láti dẹnu àdéhùn iṣẹ́ kọ Osimhen lẹ́yìn tí ikọ̀ ẹni tó jẹ́ atamátàsé nínú ikọ̀ PSG ìyẹn Kylian Mbappe ti kọ̀ láti buwọ́lu àdéhùn iṣẹ́ pẹ̀lú ikọ̀ ọ̀hún léyìí tí wọ́n fi owó tó tó mílíọ̀nù lọ́nà 300 euro lọ ṣùgbọ́n tó kọ̀ jálẹ̀. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní wá sópin, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rí gbọ́ pé aláṣẹ Bọ́lá Tinubu tẹnumọ́ ìnira tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò tó ń bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ sọ wípé àwọn yóò tẹ̀síwájú láti gùnlé ìyanṣẹ́lódì alágbára. Lẹ́ka okòwò, ìjọba àpapọ̀ ṣetán láti pèsè owó ìrànwọ́ fún àwọn iléeṣẹ́ tó tó 75 pẹ̀lú owó èyí tó tó bílíọ̀nù lọ́nà 75 náírà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn mẹ́fà ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nílùú tó jẹ́ ti ìlú abínibí ààrẹ orílẹ̀-èdè Russia níbi ààrẹ orílẹ̀-èdè Ukraine níbi orílẹ̀-èdè Russia ṣe ṣe ìkọlù sí ìlú náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ orílẹ̀-èdè Saudi Arabia yẹn Al Hilal ti gbé owó tó tó mílíọ̀nù lọ́nà 140 kalẹ̀ láti mílíọ̀nù lọ́nà 140 euro kalẹ̀ láti fi gbé atamátàsé nínú ikọ̀ Napoli ìyẹn Victor Osimhen. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwaṣayọ̀mí Ajíbọ́lá tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn yìí nígbà tó tún jẹ́ olóòtú. Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook wa www.aliyamoyetv/radio, bákan náà lójú òpó Twitter aliyamoye_tv, lójú òpó YouTube wa, a wà ní Àlìyámóye TV. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, mú kí n pé ẹ káàsán.